God. Ẹ̀hẹ́n. Hello, ẹ̀yin èèyàn mi. Ó ga jù, ó ga jù bá ṣe ń rìn lọ lọ, mo ṣe ń gbé wá fún yín, ó ga jù bẹ́ẹ̀ lọ o. Ṣùgbọ́n ẹ má fòye máa bá mi ká lọ. Ẹ mọ nǹkan tí mò ń sọ látijọ́ yìí pé kábíyèsí máa tutù o. Kí ló dé tí kábíyèsí, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ààfin, kábíyèsí dẹ̀ ṣe bíi pé bóyá òun ò tiẹ̀ gbọ́ ń pa ẹ̀. Pé tí n bá jẹ́ ẹnìkan tó jẹ́ family kábíyèsí, bí ó ṣe ń ta mí lára, ó dàbí pé kí n lọ sí ààfin kábíyèsí, kí n lọ face àwọn obìnrin yẹn. Tó bá pé family, tó bá pé àbúrò mi àbí ẹ̀gbọ́n mi ní kábíyèsí, à, màá lọ jà fún wọn. Àṣé ẹ̀mí ní ẹ̀, kí ló ń jà, fi Ọlọ́run lẹ̀, Ọlọ́run ló lè jà fún rẹ̀. Ọlọ́run ló máa jà fún rẹ̀. Ìyẹn kì í ṣe Naomi. Naomi tó jẹ́ pé áńgẹ́lì ni. A kàn ń wò pé bóyá just ènìyàn ni. Áńgẹ́lì Ọlọ́run látọ̀run wá. Torí ẹ ní kábíyèsí ṣe ń lépa ẹ̀, ló ṣe ń lépa pé ẹ, Naomi, ìwọ kẹ̀, ibi tó bá máa wọ̀ lájọ máa wọ̀. Ọwọ́ ṣòkòtò kan náà lájọ máa wọ̀. Àwọn òpè èèyàn, àwọn ìyàwó tó gbé sílé, wọ́n fi pé bóyá ordinary, ẹ ó kàn nífẹ̀ẹ́, ó ṣe kíni ìfẹ́ ẹ̀ ti pọ̀ jù. Ẹ̀yin náà ṣe nǹkan tí, nígbà tó jẹ́ pé kì í ṣe bí Ọlọ́run ṣe dá Naomi yàtọ̀ sí ti yín. Ọlọ́run ò fún yín ní àṣẹ yẹn. Ẹni tó fún láṣẹ tó gbé glory wá látòde ọ̀run, òun ni Ọlọ́run fún ní oore ọ̀fẹ́ yẹn. Wọ́n máa máa lépa ẹ̀ ni, wọ́n ò ní bá. Wọ́n máa máa lépa èso ẹ̀, wọ́n ò ní bá. Haba. Yẹ́ ẹ mọ̀ pé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, àwọn tó tí ògo wà lórí wọn bẹ́ẹ̀ yẹn, kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe ògùn sí wọn, kò ní mú wọn. Because ọmọ ìmọ́lẹ̀ ni wọ́n, ọmọ ológo. Ṣé rí ẹ̀yin tẹ̀ ń ṣe wọ́n, àwọn ẹ̀yin gangan gangan ni túláàsì máa máa bá. Àwọn ní ìnira máa bá. Ah, ó máa ṣe o. Ẹ fi pé kábíyèsí tó sáré lé Naomi. Ẹ fi pé kò yé kábíyèsí, ó yé. Ó yé dáadáa. Ó ti mọ̀ pé áńgẹ́lì ni ìyàwó òun. Lọ́rọ̀ kan ṣá o, ẹ má jà fọ̀rọ̀ sílẹ̀ sọ̀rọ̀. Wọ́n ní wọ́n wá náà, wọ́n wá Mariam. Mariam ọmọ ìgbéra yẹn, ṣé ti gbọ́? Wọ́n náà ń wá. Wọ́n ní láàárọ̀ yìí, àwọn ọ̀rẹ́, ṣe fẹ́ mọ̀ pé àwọn ọ̀rẹ́ yìí wà ní gbogbo tó jọ ń ṣiṣẹ́ ibi, wọ́n wà ní palace. Wọ́n ní pẹpẹ sí o, ní ilẹ̀ mọ́ wọn rí, ilẹ̀ mọ́ wọn rí. Ah ah, níbo ni ọmọ yìí wá gbà? Bí wọ́n ṣàbẹ̀wò sí ní àwọn ọ̀rẹ́ wọ́n ṣe ń kúlúkúlú, wọ́n á ní wọ́n lọ bá kábíyèsí, wọ́n máa rí olórí Mariam ní ààfin. Ìyẹn ní báwo lẹ ṣe máa ní ẹ̀rọ olórí Mariam, níbo ló wá wà? Ṣebí ẹ lọ wo mọ́tò ẹ̀ náà, bóyá ó ti jáde. Wọ́n láti pẹ́ táwọn tí ń wá, pé àwọn kan fẹ́ sọ fún kábíyèsí ni o. Tí pé mọ́tò ẹ̀ wà níbẹ̀, gbogbo nǹkan ló fi, everything ẹ̀, everything ẹ̀ wà láàfin pé tí wọ́n rí. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní wá, kábíyèsí ní tó bá, ohun tó lọ náà ló máa padà. Wọ́n wá gbogbo ààfin, wọ́n rí Mariam. Wọ́n wá gbogbo ààfin wọn, wọ́n lọ wájú wọn lọ, wọ́n náà lọ gbé, wọ́n á lọ gbé ago, wọ́n ní kó kéde pé wọ́n wá Mary, olórí Mariam, ibikíbi tó bá wà kó tì síta. Torí kò tí ì yá tí kábíyèsí máa tì síta. Àṣé ó nídìí tó yìí ṣe wà ń bẹ̀. Wọ́n ní kí kábíyèsí má ì tí ì lè tẹ́lẹ̀, pé kó má ì tí ì fún lára, pé ó ní confession tó fẹ́ ṣe. Pé ó yìí ní, pé ọ̀rọ̀ ńlá wà lẹ́nu ẹ̀ tó fẹ́ sọ, pé tí ó bá ti sọ, pé wọ́n ní ààfin yẹn ò lè rojú o, pé ó ti ṣe nǹkan burúkú sáàfin yẹn. Pé ó ní confession tó máa kọ́kọ́ wá o. Bí gbogbo ìlú ṣe dà sí, wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní wá Mariam nìyẹn o. Ọmọ ìgbéra yẹn. Lọ́ wá, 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 wá. Wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí ní ju ọ̀pẹ̀lẹ̀ lẹ̀. Lógún lógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n, lógún lógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n, lógún lógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n. Wọ́n ò rí Naomi o. Not Naomi, God bless you. Báwo ni wọ́n lè wá áńgẹ́lì? Níbo ni wọ́n ti fẹ́ wá áńgẹ́lì lọ? Wọ́n ò lè, áńgẹ́lì ò lè ever sọnù. Áńgẹ́lì ò lè sọnù, òun ni Naomi, kì í ṣe Naomi ọmọ wa. Agbára ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù ń bá lọ. Ẹ̀jẹ̀ Jésù, àwọn ogun ọ̀run rà bàbá yí ọmọ yẹn ká. That is Naomi. Lọ́rọ̀ kan ṣá o, ló bá di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní fimú fílẹ̀ tán, fimú fílẹ̀ tán wá wá. Up till now wọn ò tí ì rí o, bí mo ṣe bá yín sọ̀rọ̀. Wọn ò tí ì rí. Lọ́ bá sọ fún kábíyèsí pé kán wá o.
Wọ́n gbọ́dọ̀ rí o. Kán wá o. Wọ́n gbọ́dọ̀ rí kó wá ká o. Kó wá ká o. Cause confession pé kò ní rójú, kò ní ráyè tó bá rí o. Ó ní nǹkan kan tó fẹ́ sọ. Pé kán lọ wá. Wọ́n ti kò sí nísìnyí o. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wá Mariam o. Ẹ rí pé oníṣẹ́ burúkú. Wọ́n ní tó bá ti kà tán pé ìgbà yẹn, ó máa forí, ó máa já orí jẹ. Pé kán ṣẹ̀ṣẹ̀ lè, kán lè, kán tì sí. Pé ìgbà tí ń sìn tí ó ti kà ẹ́ pé kán lọ wá, kán dá padà. So Mariam ti sálọ. Ẹ̀yin mọ̀ bóyá ó ya wèrè sálọ. Ọlọ́run ló mọ̀ bóyá kò fẹ́ kà ló ṣe sálọ. Is that not wonderful? Ṣẹ́yìn náà rí irú nǹkan bẹ́ẹ̀? Ṣé ti rí èrè, a máa ń rí wọn dáadáa. A máa ń rí wọn dáadáa nínú fíìmù. Irú àwọn, a ní nǹkan tó ṣẹlẹ̀ ní ààfin ọba, ó bá dà ààfin Ọọ̀ni yẹn. Níṣe ló dàbí ìgbà tó ń ṣe home video. Bí ìgbà táwọn ọmọ, àwọn eléré yẹn, àwọn oní tíátà yẹn pé wọ́n ń ṣe home video. Mi ò rí irú ẹ̀ rí. Kí èèyàn, wọ́n ló ń kà náà o. Bó ṣe ń kà kíní tó ń kà kejì, wọ́n ní ọ̀rọ̀ yìí wà lẹ́nu ẹ̀. Wọ́n ní kò tí ì kà tán. Ó ní àwọn nǹkan kan tí ò tí sọ. Wọn ò gbọdọ̀ jẹ́, wọn ò tí gbọdọ̀ lé kúrò láàfin. Pé by the time tó bá kà tán, ẹ̀hẹ́n, ìgbà yẹn ni àwọn ìlú ṣẹ̀ máa mọ nǹkan tó ń fẹ́ ṣe fún un. Ṣé ẹ gbọ́ àbẹ́ ìdáhùn? Ẹ̀yin èèyàn mi. Eléyìí máa lágbára o. Wọ́n ní kó wá jẹ́wọ́ o. Kó wá sọ nǹkan tó ṣe o. Wọ́n ní kábíyèsí kan wá, wọ́n ti da èrò tàbí bíbà. Wọ́n níbo náà ti fẹ́ rí. Tó bá wà, ó sálọ ni. Ó sá lebélebé. Ó ti mọ̀ pé àṣírí òun ti fẹ́ tú. Ó ti na pápá bora o. Ó fi gbogbo làlà kókó fẹ̀fẹ̀. Gbogbo nǹkan tó ń wá, gbogbo nǹkan tó ń ṣe, kábíyèsí máa ṣe eléyìí fún òun, kábíyèsí máa ṣe. Ah! Àṣé ìjà èèyàn ò gbọdọ̀ máa gbèjà rẹ̀. Wọ́n ní kẹ́ fìjà lẹ̀ fọlọ́run jà, kẹ́ fọwọ́ lẹ́rán. Ah! Ó ti gbé èèrà tó jù wọ́n lọ. Wọ́n ti gbé nǹkan tó jù wọ́n lọ, wọ́n ti gbé mì. Hey! Ó kú kán pọ̀, wọ́n lè pọ̀ mọ́. Ó ti ìnira tí wọ́n lójoojúmọ́ ló fi ń ké láti ìjọ́ yìí, wọ́n lójoojúmọ́. Pé pẹ̀lú bí Naomi àti kábíyèsí ṣe ń jáde tán ṣe ń ṣe tí gbogbo sórí Naomi ti káàkiri gbogbo íńtánẹ́ẹ̀tì tó ti gbogbo Ifẹ̀, gbogbo kí tó tún wá ní ìjẹta tí gbogbo wọn tún wá. Ṣé ẹ mọ̀ pé mo sọ fún wa pé ìjẹta yẹn pé àwọn kan wá láti Ìgbìrà, àwọn kan wá láti Àbújá àtàwọn youth Ilé Ifẹ̀. Tó ní kán mú, okay, bóyá nǹkan tó fi sálọ nìyẹn, pé wọ́n ní kán mú màá náà, wọ́n mú Mariam jáde. Àwọn youth ní wọ́n fẹ́ sọ lóko, wọn ò fẹ́, wọn ò fẹ́ láàfin, wọn ò fẹ́, abájọ ló yá fi òru, ọ̀sán kan òru kan tó fi sá kúrò láàfin. Ọlọ́run ló mọ ibi tó gbà. Bóyá àwọn tó tẹ̀ wá ń gate, àwọn gate men yẹn, bóyá wọ́n tẹ̀ ti dáràn. Ẹni tó mọ̀ ìgbà tó fi jáde tó máa fi sọ pé ó kàn jáde. Tí bá tún wò náà, ṣé tó bá fẹ́ jáde nǹkan, ṣé wọ́n á sọ pé kó má jẹ́, wọ́n mọ mission ẹ̀, ó ti sálọ. Ẹnìkan ṣáà ló máa ṣí gate fún un. Ó ti sá, ó lè sọ pé jẹ́ kí n lọ ra nǹkan bẹ́ẹ̀. Ó ti sálọ, kán má bàa fura, kò gbé mọ́tò jáde, kò ṣe nǹkan kan. Ó ti sálọ. Mariam ti sálọ, ọmọ Ìgbìrà ti sálọ. Òṣùwọ̀n ẹ̀ ti kún àkúnwọ́ sílẹ̀, ó ti sálọ. Kò tí fẹ́ confess ló ṣe sálọ. So kéku ilé gbọ́ kó sọ fún tòkó, ẹni bá rí Mariam kó taari ẹ̀ síta, kó wá kà, kó wá confess. Wọ́n ní kó wá confess pé ewu ni o, ewu ni o. Ẹ̀yin ènìyàn wa, ẹ ṣé tẹ̀ fi ń tẹ́tí sí wa. Ẹ bá wa share, kẹ́ bá wa like, kẹ́ dẹ̀ bá wa love ẹ̀. Etí tẹ fi ń gbọ́ mi kò ní di. Etí yóò máa là sí nǹkan rẹ̀. A máa mú àwọn tó unique, àwọn ọ̀rọ̀ tó mọ́gbọ́n dání tí èèyàn máa gbọ́, tí ọgbọ́n, tí gbogbo ara ẹ̀ máa dùn mọ́. Inú ẹ̀ máa dùn pé, à, ìròyìn ayọ̀ mà léleyìí. So àwọn oníṣẹ́ ibi kẹ́ máa wò bí Ọlọ́run ṣe ń dá sẹ̀ríà fún wọn lórí, lóní páálí. Ẹ ṣé o, ẹ bá wa share, kẹ́ bá wa like, kẹ́ dẹ̀ bá wa subscribe. Ẹ ṣé, God bless you.